Ní ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ẹ kú ojúmọ́ o, ẹ sì kú bójú ọjọ́ ṣe rí. Ìròyìn ní ìṣẹ́jú àyá la mú wá sétí ìgbọ́ yín láti ìkànnì Jígí Alára. Orúkọ tèmi ní Agnes Olúwatósìn. Olùdarí àjọ DNA àti Forensic Center ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Richard Somiari, sọ lọ́jọ́rí pé èsì àyẹ̀wò ara tí wọ́n ṣe lórí olóògbé akọrin Ìléríolúwa Alọ́ba tí wọ́n máa ń pè ní Mohbad yóò jáde láàrin ọ̀sẹ̀ 3 sí 4 sígbà tí a wà yìí. Ìgbìmọ̀ àpapọ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórí àwọn ẹ̀ṣọ́ ààbò, àwọn ọmọ ogun ojú omi àti àwọn ọmọ ogun ojú òfurufú ṣe ìpàdé ilẹ̀kùn títìpa pẹ̀lú àwọn olórí iléeṣẹ́ lórí àwọn òṣìṣẹ́ àwọn ọmọ ogun 17 tí wọ́n pa ní agbègbè Okuama ní ìpínlẹ̀ Delta. Ilé-ẹjọ́ gíga àpapọ̀ tó wà ní ìlú Àbújá lọ́jọ́rú ti kọ̀ láti dẹ́kun ìgbésẹ̀ ìdájọ́ tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Edo gbé kalẹ̀ sí igbákejì gómìnà Philip Shaibu. Ilé Ìgbìmọ̀ Aṣojú lọ́jọ́rú pé àjọ tó ń rí sí ìṣàkóso oúnjẹ àti ìwọ̀n oògùn lílò, National Agency for Food and Drug Administration and Control, láti gbọ́ràn sí ìpinnu ilé ìgbìmọ̀ kí wọ́n sì gbé òfin tí ó de ọtí inú ọ̀rá àti ti inú ike kúrò. Olùdásílẹ̀ Fásitì Madonna, Ọ̀jọ̀gbọ́n Emmanuel Ede, ti sọ pé ní ilé ẹ̀kọ́ gíga yìí nìkan ni àwọn akẹ́kọ̀ọ́ tuntun máa ń wọlé pẹ̀lú ìbálé tí wọ́n á sì parí ẹ̀kọ́ wọn láì jẹ́ pé wọ́n já ìbálé wọn. Ọmọbìnrin ọmọ ọdún 12 kan tí wọ́n mọ̀ sí Wùmí ní ọwọ́ ti tẹ̀ fún ẹ̀sùn pé ó gún ìyá alágbàtọ́ rẹ̀ pa, ẹni ọdún 54. Iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà kéde pé àwọn ti gba àwọn èèyàn 16 kan lọ́wọ́ àwọn ajínigbé tó fẹ́ jí wọn gbé lọ lágbègbè Kajuru nípínlẹ̀ Kaduna lọ́jọ́ Àìkú tó kọjá. Ìjàmbá iná tó ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara ti sọ àwọn èèyàn kan di aláìnílé lórí tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá sì ti ṣòfò. Mo máa ń rò ó tẹ́lẹ̀ pé èmi nìkan ni kò ríran láyé ni, akọrin tó ní ìpèníjà ojú, Ajíhìnrere Israeli Adélẹ́kàn Àyànfẹ́ ló sọ èyí fún ìkọ̀ròyìn. Àwọn ìpèníjà gbòógì tí ìlú Ìbàdàn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ dojúkọ ní ìṣòro ọkọ̀ jíjápọ̀, ìyẹn traffic jam, àti ọ̀pọ̀lọpọ̀ ojú òpópónà tó ti bàjẹ́. Olórí àti alápèjọ ti Pan Niger Delta Forum, Edwin Clark, ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí kíkọ́ òpópónà etí òkun láti ìpínlẹ̀ Èkó sí ìpínlẹ̀ Calabar. Igbákejì ààrẹ Kashim Shettima ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé orílẹ̀-èdè Nàìjíríà yóò ní ọ̀pọ̀lọpọ̀ ìkórè ní àwọn oṣù tó ń bọ̀. Gbogbo ìrìnàjò àwọn mínísítà, àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn olórí àjọ sí ilẹ̀ òkèèrè tí yóò mú kí wọ́n ná owó àwọn aráàlú ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi òfin dè. Olórí òṣìṣẹ́ fún ààrẹ Fẹ́mi Gbàjàbíàlà sọ èyí. Ilé ìfowópamọ́ àpapọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, The Central Bank of Nigeria, ti sọ pé àwọn kò tíì ṣe ìfilọ́lẹ̀ ìgbésẹ̀ tuntun kankan nítorí ajílẹ̀, ìyẹn fertilizer, tí wọ́n fi ṣètọrẹ fún àwọn àgbẹ̀ láìpẹ́ yìí. Àpéjọpọ̀ àwọn bíṣọ́ọ̀bù ti ìjọ Kátólíìkì lórílẹ̀‐èdè Nàìjíríà ti rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kí ààrẹ lo inú rere rẹ̀ láti wá àtúnṣe ìlú sí tútú Nnamdi Kanu sílẹ̀, ẹni tí ó jẹ́ olórí àwọn ènìyàn abínibí ti Biafra, nítorí àǹfààní ní tútú sílẹ̀ rẹ̀ yóò jẹ́ fún gúúsù ìlà oòrùn. Ìròyìn ìṣẹ́jú àyà tòní ò ní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi Agnes Olúwatósìn. Ẹ̀ máa yáṣẹ́.
Ní ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú àáyá.